Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá a wà yìí sẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá a wà yìí sẹ́. Ẹ̀kọ́ ló ń gbé ní dépò gíga, ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlá. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, ẹ tiraka kẹjọ kẹ́kọ̀ọ́ wa. Ẹ̀kọ́ ló ń gbé ní dépò gíga.
Ẹ kú dédé ìwòyí, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Kọ́ládéjọ. Lónìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò ni àǹfààní àti àìṣedédé tó wà nínú lílo àwùjọ ayélujára. Lọ́wọ́ ọ̀tún mi ni arábìnrin Abísọ́lá, ẹni tí yóò máa sọ̀rọ̀ nípa àìṣedédé tó wà nínú lílo àwùjọ ayélujára. Ẹ káàbọ̀. Lọ́wọ́ òsì mi ni Ọ̀gbẹ́ni Tádé, ẹni tí yóò máa sọ̀rọ̀ lórí àwọn àǹfààní lílo àwùjọ ayélujára. Ẹ káàbọ̀.
Ẹ ṣeun olóòtú, inú mi dùn láti wà níbí.
Ẹ ṣeun olótùú, inú mi dùn láti wà níbí. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Tádé. Lára àwọn àǹfààní tó wà nínú lílo àwùjọ ayélujára ni wípé ó ń ṣe ìrànlọ́wọ́ láti jẹ́ kí ọpọlọ wà ní ìlera pípé.
Orúkọ mi ni arábìnrin Abísọ́lá. Lára àwọn àìṣedéédé tí àwọn àwùjọ ayélujára ní ni àwọn yìí. Lákọ̀ọ́kọ́, kò sí òye àti ìrònú tó péye fún àwọn ènìyàn tó ń lò wọ́n. Nítorí èyí, wọ́n á máa ṣì í lò ní ọ̀pọ̀ ìgbà.
A máa ń lo àwùjọ ayélujára láti gbani síṣẹ́ tàbí láti gbé iṣẹ́ jáde.
Síwájú sí i, àṣìlò àwùjọ ayélujára máa ń fa ìdààmú ọkàn. Ọ̀pọ̀ ènìyàn máa ń lọ sórí ìkànnì tó lè ṣe àkóbá sí èrò ọkàn wọn. Èyí lè jẹ́ kí wọ́n kí ó ṣi nǹkan ṣe tàbí ṣìwà hù.
Àwùjọ ayélujára jẹ́ ọ̀nà kan gbòógì tí àwọn ènìyàn ń gbà pín ohunkóhun pẹ̀lú àwọn ẹlòmíràn.
Àti wípé àwọn ènìyàn á máa lo àwùjọ ayélujára láti bá ara wọn jà tàbí ṣe ìbanilórúkọjẹ́.
Wọ́n á tún máa lo àwùjọ ayélujára fún òwò ṣíṣe nítorí pé àwùjọ náà fúnni ní ọgbọ́n láti tà àti láti rà, ṣùgbọ́n o ní láti ṣọ́ra kí o má bàá bọ́ sọ́wọ́ àwọn oníjìbìtì.
Àwùjọ ayélujára lè jẹ́ ìdẹkùn ní sísọ àwọn ìròyìn irọ́. Ọ̀pọ̀ ló ti gba ẹ̀mí ara rẹ̀ lórí gbígbọ́ àwọn ọ̀rọ̀ tí kò tọ́ tàbí tí kì í ṣe òtítọ́.
A tún máa ń lo àwùjọ ayélujára láti ṣe àlàyé ní kíkún ohunkóhun tí ó bá rú wa lójú àti ìmúdójúìwọ̀n ohun gbogbo.
Wọ́n á tún máa lò ó láti ja àwọn ènìyàn lólè tàbí láti lu jìbìtì.
Lílo àwùjọ ayélujára ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ lè fún wa ní ìmọ̀, òye àti ọgbọ́n tí a nílò láti ṣe ohunkóhun. Ẹ káàbọ̀ padà. Ẹ kú ohùn látẹ̀ẹ̀kan, arábìnrin Abísọ́lá àti Ọ̀gbẹ́ni Tádé. Lẹ́yìn ìgbà tí a ti gbọ́ àwọn àǹfààní àti àìṣedédé tó wà nínú lílo àwùjọ ayélujára, mo rọ̀ wá, ẹ jẹ́ ká máa lo àwọn ẹ̀rọ yìí ní ọ̀nà tó dára kí.
Kí a dẹ́kun láti máa lò ó ní ìlòkulò. Ní gbogbo ìgbà tí a bá fẹ́ lo ẹ̀rọ yìí, ẹ jẹ́ kí ó jẹ́ lórí ohun tí ó tọ́ àti fún ohun tí ó yẹ. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé púpọ̀. Títí di ìgbà tí a ó tún máa pàdé, orúkọ mi ò yípadà. Ọ̀gbẹ́ni Kọ́ládéjọ. Ó dìgbà.
Iṣẹ́ burúkú ni wọ́n máa ṣe, tán bá jalè wọ́n á tún lọ fọ́lé. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, ẹ tiraka kẹjẹ kẹ́kọ̀ọ́ wa. Iṣẹ́ burúkú.